Irú ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa ṣeré ń bẹ̀. Ẹ jẹ́ kó ṣeré ń bẹ̀, filẹ̀ síbẹ̀.
Ìyẹn ń dàbí ẹni máa tọ́jú ibẹ̀, ẹni wọ́n tẹ òkú, wọ́n tẹ òkú. Tí igbó ọ̀gá lọ bẹ́ẹ̀, ebi fi igbó ọ̀gá gbà rẹ̀, ebe ìwà bí jọ́ kìíní àná. Owó náà mọ́ lò.
Kí náà ń pè ní ìwúbọ? Kò lẹ́gbẹ̀ẹ́. Kí náà pè bíbá yìí?
Ibi báyà mi kọ̀nẹ́gbìn kọ̀nẹ́gbìn kọ̀nẹ́gbìn.
Tó níwàyí, adúpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ fún ọba mi àgbàlagbà, ọba atẹ́pẹpẹ bí ẹni tẹ́ni, àtàsánmọ̀ bí ẹni taṣọ, ọba náà ni adúpẹ́ fún. Kò lẹ́gbẹ̀ẹ́ la wà báyìí níbi tó ṣe ń pé kí ni àwọn náà gbàjọba ara wọn, wọ́n lagbó fún wọn ní àjọ tìtẹ̀ ní. Adúpẹ́ pé wájú igbó náà la wà báyìí. Àpapọ̀ Yorùbá nílé lóko lájò lẹ́yìn odi, ẹ jẹ́ ká ṣọ̀kan, ká múra wa lọ́kàn, ká mọ̀ pé nǹkan wa ni, kì í ṣe nǹkan wọn, nítorí pé ohun tá à ń pè ní egúngún, òrìṣà káàró òjíire ni. Ó wà nínú òrìṣà tán sọ̀kalẹ̀ wá nígbà náà lọ́hùn, nígbà àwọn bàbá wa, àwọn kan tí àwọn ògbóni tó bí wa lọ́mọ, àwọn kan tó ṣe ká nígbọ́n filẹ̀ fún wa. Adúpẹ́ fọlọ́hún láyájọ́ ti tèní. Ọ̀nà tí oníkálukú ń sìn gbà, ọ̀nà tó oníkálukú ń gbé gbà, ọ̀nà tó oníkálukú ń pè gbà, ọ̀nà tí oníkálukú ó mọ̀ sí ìkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àmọ́ lọ́dọ̀ tèmi o, ọpẹ́ ọ̀dọ̀ tẹ̀yìn kọ́. Ọba mi aláwùrà bí kò ní fi wálẹ̀, inú wa ó dùn, ayọ̀ wa ó kún. Àrí bá ti ṣe àrònà gbogbo wájú igbó náà làwà báyìí. Ire ire kàbìtì ó jẹ́ ti gbogbo wa láṣẹ Elédùmarè.